Pé Jésù ṣé o. Pé Jésù àyàn ọ́ fún iṣẹ́ ìyanu. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá. Ọwọ́ agbára Ọlọ́run èyí tó fi yá ayé wa ká. Jésù ṣé. Ẹnu sọ́lọ́ máa ṣe. Ọba ìgbàlà ó máa ṣe. Ọba ìwòsàn máa ṣe. Agbanilágbàtọ́ ó máa ṣe. Akọ ayé ni lọ́wọ́ ìwọ máa ṣe. Olùgbàlà mi ó máa ṣe. Jésù máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí rẹ lórí ayé wa. Ẹni sọ lè gbé Jésù ga. Ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Aláàbò Góṣẹ́nì. Ọba tó dojú ìgbàgbọ́ tì wá. Ẹlẹ́rù ni ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Olórí ọ̀fẹ́ ńlá. Aláàánú mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá èyí tó ṣe lórí ayé wa. Fún oore ńlá èyí tó ṣe lórí iṣẹ́ wa. Fún oore ńlá èyí tó ṣe lórí iṣẹ́ wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe wọn. Olùgbàlà ó máa ṣe wọn. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Oore gbogbo lórí ayé wa. Oore ọ̀fẹ́ tó ju gbogbo oore ọ̀fẹ́ lọ. Èyí tí Ọlọ́run fún wa láti jẹ́ alábàápín, láti jẹ́ alààyè ọkàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Jésù, fún oore ọ̀fẹ́, fún ìyanu, fún àrà ńlá èyí tó fa ayé wa dá. Fún orúkọ rẹ̀ tó ju gbogbo orúkọ lọ nínú ayé wa. Jésù máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọlọ́run mi ò máa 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 ṣe o. Ọlọ́run wa ò máa ṣe o. Ẹnu Ísírẹ́lì ò máa ṣe o. Wọ́n tó gbà á lọ́wọ́ ìyà ayé. Wọ́n tó gbà á lọ́wọ́ ìtìjú. Wọ́n tó gba ayé wa lọ́wọ́ ẹ̀gàn gbogbo. Wọ́n yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Jésù ṣe. Jésù ṣe fún ìyanu rẹ ní gbogbo ọ̀nà. Jésù ṣe fún ìṣẹ́gun rẹ lórí ayé wa. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run ló ṣe fún àrà ńlá yìí tó fayé wa dá. Ọba tí òjòjú tì wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Àkó àìní lọ́wọ́ ewu gbogbo. Ẹni tó dúró tì wá. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Wọ́n kó wọ́n sókè kó yìn lọ́wọ́lọ́wọ́. Fún oore ńlá tí Ọlọ́run ṣe. Fún ààbò lórí ayé rẹ sẹ́. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi, mo gbé ọ ga. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, fi ọpẹ́ fún ọ. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ògo. Ìwọ tó ní gbogbo ọlá ńlá. Dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣeun. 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 Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ ibi tó bá yé wa dé. Ẹ ká dúpẹ́ ibi tó ń bá yé wa lọ. Olùgbàlà ó ṣe. Kábíyèsí ó ṣe o. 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 Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe o. Wọ́n tó dábìrà ńlá lórí ayé wa. Tó fa ayé wa dábìrà ńlá. Wọ́n tó fa ayé wa dábìrà ńlá. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's lift our voice and give Jehovah God the praise. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá Ọlọ́run lórí ayé wa yìí. Ọba tí òjòjò tì wá. Ọba tí òjá yóò yọ̀ wá. Ọlọ́run mi ò máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Fẹ́ ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ fún lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Ẹ ò jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tó ní ètò rere fún wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa sẹ́wọ̀n. Ìrìn àjò ayé wa yìí. Ọba tó ní ètò rere fún wa. Pé Ọlọ́run ò ṣeun Fún ìrìn àjò ayé wa. Wọ́n tó ní ètò rere fún ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o. Ọba tó ní ètò rere fún ayé wa. Ẹnu Ísírẹ́lì ò mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Fún ìrìn àjò ayé wa. Fún ìrìn àjò ayé wa. Fún ìrìn àjò ayé wa. Olúwa ló máa ṣe. Ọlọ́run dúpẹ́. Jésù ṣe o. Ẹnu Ísírẹ́lì ò ṣe o. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára ó ṣe o. Fún ìrìn àjò ayé mi, bàbá. Olúwa ló máa ṣe. Olúwa ló máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ọlọ́run ṣe fún ìrìn àjò ayé mi. Thank him for that journey of your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ṣe fún ìrìn àjò ayé mi. Olúwa ló máa ṣe. Olúwa ló máa ṣe fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo. Ọlọ́run gbé Jésù yìí ga sẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Olúwa ló ṣe. Olúwa ló ṣe. Olúwa ló ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ìyọ̀nba ká gbé Ọlọ́run ga fún. Ọlọ́run gbé fún ìrìn àjò ayé mi. Pé tó èmi dé yìí. Let's thank him. Ẹ ká gbé ibi tó sì ń bá yí wa lọ. Ọba tó fún wa lórí ọ̀fẹ́. Sorry, open your heart to God. Lift your voice and thank him concerning the journey of your life. Pé fún ìrìn àjò ayé rẹ sẹ́. Ọba tí òjò yóò dán lọ́wọ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí ò jẹ́ káyé ní kò jẹ́ ayé tọwọ́ bọ̀ ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ti dàrí àti àjọ ayé rẹ̀ rú. Wọ́n lè ṣe ayé rẹ̀ ríboríbo. Ọba tí ò jẹ́ tiẹ̀ rí bẹ́ẹ̀. Lift your voice and thank you. Lord, thank him. Lift your voice and appreciate him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò iṣẹ́ mi. Dúpẹ́, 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 dúpẹ́. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Ìwọ ìmọ́lẹ̀ ayé, mo yàn ọ́. Ìwọ agbára ńlá, mo gbé ọ̀gá sẹ́. Ìmọ́lẹ̀ ní àárín òkùnkùn ṣàbá. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ yóò tí ì tó. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá fún ńlá tó ṣe. Bàbá tí kò ró sakura bàtíyà. Jésù ṣé o. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Yọ o. Jésù mi ò gbé ọ̀gá. Mo dúpẹ́ láàárọ̀ yìí. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwo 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 ṣé o. Ọlọ́run, Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó ti nílẹ̀ ó yá o. Mo ronú jinlẹ̀ o. Mo sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo máa sọ pé o ṣé o. Ọlọ́run mi, a máa sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó ti nílẹ̀ o. Mo O ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe. Bẹ́ẹ̀ ká ronú jinlẹ̀ láàárọ̀ yìí náà ni. Fún oore Olúwa lórí ayé wa. Fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà gbogbo. Ọba tó dojú ìgbàgbọ́ tì wá. Ọba tó dúró tì wá. Ẹ oṣù tí ń lọ nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni ọba tó mú wa bẹ̀rẹ̀ oṣù yìí. Èyí tó mú wa parí ẹ̀ láyọ̀. Ẹ̀ Ọlọ́run ló mú wa bẹ̀rẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni òun ló sì mú wa làájá. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore gbogbo. Bẹ́ẹ̀ ká dúpẹ́ ìmọ́lẹ̀ tó tàn sínú ayé wa. Jésù ṣé o, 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 Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ, ọwọ́ rẹ dà. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ. Ó ṣe tí wọ́n náà ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣeun. Óyá óyá ó, lórí ayé, Jésù, mo wá júbà rẹ, ọwọ́ rẹ dà. Olórí ayé o, Jésù, mo wá júbà rẹ. Ó ṣe tí ìwọ máa ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sórí iṣẹ́ mi, ó mà ṣeun. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Abániṣe tó bá ọ ṣe lórí ọ̀nà gbogbo. Kò sóhun tá a ní bí kò ṣe pé wọ́n fi fún wa ní. Bí ọpẹ́ rèé níwájú Olúwa sẹ́. Bí ọpẹ́ rèé níwájú ẹlẹ́dàá rẹ ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù. Abániṣe òde ọ̀run tó bá ọ ṣe. Akóniyọ tó kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Aláàbò rẹ ni o, olùgbàlà rẹ ni. Kábíyèsí ńlá lọ̀pẹ́ yẹsẹ́ o. Òrò Olódùmarè lórí ohun gbogbo. Àmì olórí ayé, Jésù, mo wá júbà rẹ. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ. Bí o ṣe ń tí ìwọ màá ní ọpẹ́ yẹ. Ó yí mọ́lẹ̀ tó tàn sórí ilé mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ. Ó jẹ́ tí ìwọ máa ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sórí ilé mi, ó ṣeun. Àwa yíyá Ọlọ́run wa, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù o ṣeun. Ọlọ́run o ṣe lórí ayé mi o. Ó ń fẹ́ ọpẹ́ yẹn fífún lọ́wọ́lọ́wọ́. Ó ń fẹ́ ọpẹ́ yẹn dúpẹ́ fún oore yẹn sẹ́. Dúpẹ́ fún àánú yẹn, dúpẹ́ fún oore fún, dúpẹ́ fún ìdáríjì tá a rí gbà. Ó ní tÓlúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Ọba tó dáríjì mí. O ṣé o. O ṣé o, ṣé o, àkọ́dá ayé o ṣé o. Ọlọ́run mi mà ṣe é. Ọba ìgbàlà o ṣé o. Ọba ìwòsàn. Olúwa. Ọba tó dá ọ̀run ayé bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Àkọ́dá ayé sẹ́. Ológo jùlọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Aláàánú ayé mi o. Ìwọ ni ọpẹ́ tọ́ sí o bàbá. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún oore tó ṣe o. Dúpẹ́ oore ńlá, oore gbogbo, oore gbogbo. Jésù ṣe o. Olúwa. Dúpẹ́, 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 mo júbà rẹ ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ìyìn yẹ, ìyìn yẹ, Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ìyìn yẹ ọ́, ògo yẹ, dúpẹ́ Ọlọ́run mi. Ó ṣé ọba tó gbọ́ àdúrà, ọpẹ́ rẹ dàsẹ́. Ìyìn yẹ Ọlọ́run mi, Olódùmarè, ọba tó ó mà sígà gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, mo fẹ́ kó dúpẹ́ ọba tó gbọ́ àdúrà, yóò tún gbọ́ àdúrà rẹ sẹ́. Ìyẹ kábíyèsí mi, Ọlọ́run mi, óyá óyá, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ, ògo yẹ, Ọlọ́run mi, ọba tó gbọ́ ọpẹ́ rẹ dà, mo fẹ́ kó dúpẹ́ sẹ́. Ìyẹ Ọlọ́run mi, mo fẹ́ kó kọrin sẹ́, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà, ọba tó ń ṣàánú fún wa, ọba tí gbogbo ìyìn tọ́ sí àti ògo ńlá tọ́ sí. Olódùmarè ńlá, ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí fún oore ńlá tọ́lọ́run ṣe nínú ayé rẹ ni. Ojúmọ́ ire mọ́ bá ọ.
Ọba tó jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ dòkùnkùn. Lift your voice and just begin to bless him. Appreciate the King and thank the Lord for grace of the love of God and thank him for the blessing. Dúpẹ́ orí gbogbo, dúpẹ́ àánú Ọlọ́run lórí ẹ̀ṣẹ̀ rẹ. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Fún mi tó bá yé mi dé yìí, síbi tó sì mú ayé mi lọ. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ tó gbà ọ́. Ó wá gba tí òjò dúró tì ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Inú bí ní gbogbo ipò tá a bá lè wà. Àpẹẹrẹ kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kò yẹ kí n fọpẹ́ fún Ọlọ́run ní láàárọ̀ ìwáyé. Torí kò tí ì fún mi iṣẹ́ yẹn náà. Ọlọ́run mọ̀ kí mò ń wáṣẹ́ yẹn, kò fún mi iṣẹ́ báwọn ṣe fẹ́ fọpẹ́ fún. Ọlọ́run mọ̀ kí mo nídìí owó yẹn, owó mo owó onídọ̀pẹ́ yẹn náà. Ẹni fẹ́ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Ọwọ́ agbára Ọlọ́run mú ayé rẹ sẹ́. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run ó ṣé o. Ìwọ tó kó ayé ẹni Ọlọ́run ṣé o. Ìwọ tó òjòjú tí àwọn tí ó máa ṣé o. Ìwọ tó jẹ́ yíyọ àwọn tí ó máa ṣé o. Ìwọ tó jẹ́ kí ẹ̀gán ṣayé ẹni ó máa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣé. Mo yìn ọ́. Kábíyèsí rẹ ó máa ṣé o. Ọba afọbajẹ, Olódùmarè ńlá, akọ́dá ayé gbogbo, ìbẹ̀rù gbogbo, ìparí ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá jẹ́ ká sọ fún gbogbo ẹ̀ṣẹ̀ wa lónìí. Olúwa dáríjì. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni tí ẹ̀ wúwo. Like pé ohun tá à ń sọ yẹn, is able to do it. He can do those things for us. He's not powerless to those things. He's more than those things in our life. Ó ju gbogbo yẹn lọ́nà ayé wa. But he said that iniquity. Ẹ porúkọ Jésù, èmi ẹlẹ́ṣẹ̀ rèé, mo tọ̀ wá o. Olúwa dáríjì mí. Èmi tí ò jẹ́ kí mi ìtẹ̀tọ́ tí ń súnmọ́ ọ̀dọ̀ rẹ mi yẹ. Ṣùgbọ́n mo tọ̀ wá pẹ̀lú àánú. Yọkòrò tiẹ̀ jẹ́ lórí ayé mi náà ni. Ẹ pe orúkọ Jésù, the Lord God of heaven to forgive every sin. The Lord God of heaven to forgive every iniquity. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo. All my sin, all my iniquity, all my trespasses before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Kẹ́mọ́ Ísírẹ́lì kó dáríjì. Gbogbo àbàwọ́n gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú Olúwa. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó dáríjì. Ask the Lord to forgive. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away your sin. Wash away the iniquity. Wá gbogbo àbàwọ́n dànù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kí Jésù kó dárí gbogbo àṣírí yìí, kó wẹ gbogbo àbàwọ́n dànù. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ìwọ Jésù, dáríjì mi. Wẹ gbogbo àbàwọ́n mi nù. Gbogbo àbàwọ́n ayé mi. Gbogbo àbàwọ́n lórí ayé àwọn ọmọ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ètò ìdá ògo rẹ dúró nínú ayé mi. Every sin that can hold God's hand in our life. Ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ṣàánú fún mi. Dáríjì mi. Ṣàánú fún mi. Dáríjì mi. Ó bá ṣe ní Bátíméù lónìí. Èyí tó pè fún àánú fún ọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì mi. Olúwa ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ ẹ̀ṣẹ̀ mi. Sọ mi di mímọ́. Wá béèrè fún ìyàsímímọ́. Olúwa yà sí, Olúwa yà mí sí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Ẹni máa Ísírẹ́lì, yà mí sí mímọ́. Ẹni máa Ísírẹ́lì, yà ayé mi sí mímọ́. Wọ́n lọ lanu gbàdúrà. Ó ra kàtúrà bá ṣàǹtìà. Orúkọ Jésù sẹ́. Olúwa kó yà wá sí mímọ́.
Intori masi tori masaira. Ẹ pé orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ kó sọ, ẹ̀jẹ̀ kó sọ mí dọ̀tun. Ó yẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ Jésù kó yà ọ́ sí mọ́. Làkótó kó ṣàkáyàwá. Olúwa yà mí sí mọ́. Olúwa yà mí sí mọ́. Ọlọ́run lánàá, orúkọ Jésù pé kí Ọlọ́run kó yà ọ́ sí mọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa yà mí sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí, kó wọ àbàwọ́n mi, kó mú gbogbo ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa mú àbàwọ́n mi. Olúwa mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Ẹ pé orúkọ gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ń béèrè fún ìdájọ́, èyí tí ń béèrè fún ìjìyà. Olúwa ṣàánú fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ń béèrè fún ìdájọ́ pé àwọn dandan ìdájọ́ wà lórí ẹ̀rù tó ti ṣe yìí ó, tàbí ìjìyà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run lánàá ò bá gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí ìjìyà lórí ayé wa ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ tàbí ìjìyà, Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi láàárọ̀ yìí. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ìpín mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí iṣẹ́ mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ìdáwọ́lé mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tó lè mú ìjìyà wá tàbí ìdájọ́ lórí ayé mi, ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi ní orúkọ Jésù. Ọlọ́run lánàá gbàdúrà pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ, kí ayé rẹ ráàánú láyé gbà, pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ, kí oore ọ̀fẹ́ yẹn kó dájú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ jẹ́ ráàánú gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ jẹ́ oore ọ̀fẹ́ gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí mi. Ẹ jẹ́ àṣeyọrí yẹn mú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ́nú sí ayé àwọn èèyàn yìí. Ọlọ́run lánàá gbàdúrà pé kí Jésù yọ́nú sí ọ lónìí, pé kí àánú kó fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá mo ṣe tọ̀ wá láàárọ̀ yìí, Olúwa bá mi pàdé. Ẹ pé orúkọ Jésù. Ọkàn fẹ́ kó lè sí ọkàn rẹ bá sí Ọlọ́run tó wáyé o. Olúwa bá mi pàdé, ọba tó máa ẹni ọmọ ọmọ lọ. Bẹ́ẹ̀ ṣe wà báyìí, mi ò mọ kẹtẹ́ ń gbàládùá mi tiẹ̀ mi lè sọ. Nǹkan báyìí sister soso ń sọ. Nǹkan ní bó soso bọ́dà soso ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Mi ì máa wò. Ṣùgbọ́n ọba tó mọ ibi tẹ ọmọ ibi tẹ mọ ibi tẹ lómi ibi tẹ ń gbé. Ṣùgbọ́n ẹnìkan tó rí yín yóò sì bá àìní pàdé. Ó wà níbí lálẹ́ ní àárọ̀ yìí. Èyí ṣe Jésù. Òun ni kó wá fọhùn lórí ọ̀rọ̀ tiẹ̀ níṣẹ́. Tó bá bá ọ pàdé, yóò yanjú ọ̀rọ̀ ayé tiẹ̀. Èmi ò kú mọ́ tẹ́ bá wà. Ẹ pọ orúkọ Jésù. Ó ní màkú mẹ́sáyà. Ó yá, bá ayé mi pàdé. Olúwa bá mi pàdé lóru òní. Láàárọ̀, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ mi sẹ́. Ó yẹ lánàá, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa bá mi pàdé. Ọba tó lágbára lórí gbogbo. Ọba tó lágbára lórí gbogbo. Ó yẹ gbàdúrà pé kí ẹni máa Ísírẹ́lì kó bá yín pàdé. Ẹ sọ fún Jésù. Olúwa bá mi pàdé. Olúwa bá ilé mi pàdé. Olúwa bá ọ̀nà mi pàdé. Ẹ nílò agbára yẹn ní orúkọ Jésù. Pẹ̀lú agbára rẹ, bàbá. Olúwa bá ayé mi pàdé. Ọ̀rọ̀ mi láti ní ìyànjú láàárọ̀ yìí ni ní orúkọ Jésù. Ìyanu mi láti di mímọ̀ fún ayé mi láàárọ̀ yìí ni ní orúkọ Jésù. Ìràpadà ayé mi láti ṣẹ̀ láàárọ̀ yìí ni. Somebody pray that your redemption of your life must happen. Ní orúkọ náà, kí ìtura kó dé bá ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá ọṣẹ́ mi pàdé. Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa bá mi pàdé sẹ́. Olúwa bá mi pàdé sẹ́. Bá ayé àwọn èèyàn pàdé. Ọlọ́run lánàá gbàdúrà kó pe Jésù. Ó dá kó bá ilé rẹ pàdé. Ọba tó pọ̀ ní pàdágbára. Olúwa bá mi pàdé. Ó dá kí ọwọ́ ogun kó kú. Ó dá kí ọwọ́ ìjà yẹn kó kú. Ó dá kí ìdààmú yẹn kó sá lọ ní orúkọ Jésù. Ó dá kí ìṣòro yẹn kó tán lónìí ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàdágbára. Ọba tó lágbára ńlá. Yèké torí ma sún torí ma sa. Lambromo sin karabagaba.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run mi o, Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. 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 Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí ẹni máa Ísírẹ́lì kó bá ayé yín pàdé. Bẹ́ẹ̀ tó lágbára jùlọ kó bá ayé yín pàdé. Ó dá kí ogun yẹn kó wọlé o ní orúkọ Jésù. Ó dá kí ìdààmú yẹn kó tán. Ó dá kí there be solution this morning. Ó dá kí òfò àwọn kó fa tiẹ̀ jáde wá fún ọ ní orúkọ Jésù. Olúwa bá mi pàdé lónìí ní orúkọ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa fọhùn. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa fọhùn. Arákùnrin kan lọ síbi ìsọjí ibi tí èrò pọ̀ sí. Èrò pọ̀. Ọ̀rọ̀ ayé ẹ̀ bá sùn, ó bá sọ fún Ọlọ́run. Ó ní Ọlọ́run kò sí ètò wà yìí o. Ó fẹ́ kó sọ̀rọ̀ nípa ayé òun. Tó o bá sọ̀rọ̀ nípa ayé òun, èyí ní gbogbo ẹ̀ ó tán o. Ìrìn alẹ̀ mọ́ Ọlọ́run. Ṣùgbọ́n torí pé Ọlọ́run nílò rẹ̀, torí pé àánú Ọlọ́run wà lórí ayé ẹ̀, èèyàn ní alẹ̀ mọ́ Ọlọ́run o. Ọlọ́run bá ṣe lé mi ní sílẹ̀ àìmọye. Jésù sọ pé tẹ́ ẹ̀ bá yìn mí, màá pàṣẹ fún òkúta tí ó yìn mí. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run ò ṣe alẹ̀ mọ́. Ó ṣe lè mi ṣe lè fún ẹ. Ẹ lè ṣe pẹ̀lú èmi, it's okay. Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run jù yẹn lọ. Ọlọ́run láti bá ayé rẹ pàdé fọ́ọ̀mù lórí ọ̀rọ̀ ayé tòun ìgbà tó sú níbi tó dó sí ètò pé àtòun bá tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ nípa ayé òun báyìí lénìí, òpin dé bá ayé òun máa para wọn ni. Láàárín ọ̀pọ̀ tí èrò pọ̀, Olúwa sì fọhùn jáde. Arákùnrin kan wà ń bí o, arákùnrin kan wà ń bí, Olúwa lóun nífẹ̀ẹ́ rẹ̀. Má lọ para rẹ o, má lọ para rẹ. Ah, bẹ́ẹ̀ ni Ọlọ́run fọhùn lórí ọ̀rọ̀ ayé ẹ̀. Ibi ò máa ń tẹ̀ ń gbàdúrà fún. I don't know it truly, I don't know anything. Mi ì mọ̀ tẹ̀ ń képe Ọlọ́run fún. Ṣùgbọ́n ìwọ mọ̀ ọ́n. Ẹ wá porúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé mi yìí. Olúwa sọ̀rọ̀ jáde. Sọ̀rọ̀ ìṣẹ́gun, sọ̀rọ̀ ìtúsílẹ̀ mi jáde. Rántí pé tó bá ti sọ, ìṣẹ́gun wà pẹ́ tó kọ̀hún sí Ọlọ́run lọ́rùn. Ọlọ́run ò tí ì fọhùn ní ìyanu ò tí ì ṣẹlẹ̀. Ǹjọ́ tí Ọlọ́run bá ti fọhùn, kò sẹ́ni tó lè dúró. Ẹ gbọ́ orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa fọhùn lórí ọ̀rọ̀ ayé mi. Fọhùn lórí ọ̀rọ̀ àìrọ́mọbí mi, àìrọ́kọ, àìníṣẹ́ṣe yẹn. Àìlìmà kúrìmà káyìmà síríkà. Àmọ́ ló gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn agbára jáde lórí ọ̀rọ̀ ìgbélú mi sẹ́. Oyè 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 oyè, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Oyè oyè, àpò orúkọ Jésù yẹn. Látàló makuta káyàdà rosentori mẹ́ntìlẹ̀ o. Ọlọ́run lánàá gbàdúrà pé Jésù, Olúwa fọhùn, Olúwa fọhùn, Olúwa fọhùn, Olúwa fọhùn, Olúwa fọhùn, Olúwa fọhùn lórí ayé mi. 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 Olúwa fọhùn. Let God speak concerning your life. Kó fọhùn, kó rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ ní orúkọ Jésù. Kó rán ọ̀rọ̀ rẹ̀ jáde nítorí ayé mi, nítorí ayé ọmọ mi ní orúkọ Jésù. Làdé ìmàkúkà rábàgáyàbà. Olúwa fọhùn láti dá ẹ̀tọ́ mi padà fún mi, láti dá gbogbo ìkólọ, láti dá ìgbà padà fún ayé mi sẹ́ ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà láti dá ògo padà, ògo ilé, ògo inú ayé àwọn ọmọ mi, ògo ìrìn àjò yẹn o ní orúkọ Jésù. Olúwa fọhùn. Ọlọ́run ìgbọ̀nsẹ̀ ìkòròmọ̀sọ́ntorí masanta rambo sandere bukaba. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn kẹ́ dá gbogbo ìkólọ padà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn, ẹ gbèjà ayé àwọn èèyàn yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn ní orúkọ Jésù. Kí ayé àwọn èèyàn kó gbójútù, ayé àwọn èèyàn kó rójú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọhùn ní orúkọ Jésù. Làkàdólè makupa rosata. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Lè pòró sontórí mẹ́kẹ́bọ̀. Olúwa fọhùn. Ọlọ́run lánàá gbàdúrà ní orúkọ Jésù. Olúwa fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Gbogbo ohun tó wá lòdì, gbogbo ohun tó ń ṣiṣẹ́ ìdádúró yẹn, ẹlòmíì ọ̀rọ̀ ló ti sọ sínú ayé rẹ̀. Ọ̀rọ̀ inú ayé ní kó máa bá kiri pé nǹkan ọmọ lágbájá nǹkan báyìí kò ṣe ọ. Ọ̀rọ̀ ẹlẹ́lòmíì sì bá kiri tí ń bá káàkiri láyé ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó lòdì Gbogbo ọ̀rọ̀ adáyé ẹni dúró, gbogbo ọ̀rọ̀ adójútì ni, ìwọ ọ̀rọ̀ náà dákẹ́ ní ayé mi lónìí. Every negative voice, every negative confession lórí mi, gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ìṣe òkùnkùn tó lòdì, gbogbo ìṣe òkùnkùn ní ayé mi, ó yá, dáwọ́ ẹ̀ dúró lónìí. Olúwa, dáwọ́ ogun dúró, ayé mi ò gbọdọ̀ jagun mọ́. Olúwa, dáwọ́ ìjà dúró ní ayé mi sẹ́. Dáwọ́ àìní dúró gbogbo nígbà torí ó yá pé orúkọ ó dá kí iṣẹ́ òkùnkùn bẹ̀ sí di asán. Gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ayé mi, ó yá, dáwọ́ lórí ẹ, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ayé mi, Olúwa dá dúró, Olúwa dá dúró, Olúwa dá gbogbo iṣẹ́ gbogbo ọ̀rọ̀ kó di asán o. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí ayé ọmọ rẹ kó di asán. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí iṣẹ́ rẹ kó di asán. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tó lòdì nínú ilé mi, lórí ayé mi, Olúwa, sọ di asán, sọ di asán, sọ di asán, sọ di asán, sọ di asán. Ẹ pé Jésù mi tẹ wá sá màmá. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí ìrìn àjò mi gbogbo di asán. Gbogbo ọ̀rọ̀ tó lòdì lórí ilé mi, nínú ayé mi, kó di asán. Gbogbo ọ̀rọ̀ tí ayé ti sọ lóru ni, lọ́sàn-án ni, nínú afẹ́fẹ́ ni, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ tó táyé sọ èyí tó lòdì nínú ayé mi kó di asán. Ìwọ ọ̀rọ̀ àṣetì ò gbọdọ̀ ṣẹ́ mọ́ o. Ìwọ ọ̀rọ̀ àìsàn ò gbọdọ̀ ṣẹ́ mọ́. Ìwọ ọ̀rọ̀ ìtìjú ò gbọdọ̀ ṣẹ́ mọ́. Ìwọ ọ̀rọ̀ ìgbèkùn ò gbọdọ̀ ṣẹ́ mọ́. Ní orúkọ Jésù, nínú ayé mi, nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé wa sẹ́, gbogbo ọ̀rọ̀ tó lòdì, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Ẹ gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ògo, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ìṣeré, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ nínú aginjù eléyìí, Olúwa mú mi jáde. Àwọn ẹni bí ni pé kí ayé ẹni má jáde nínú ipò tí ẹni wà láyé, pé kí èèyàn má rí ibi jáde. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára, Olúwa mú mi jáde nínú aginjù yìí. Àwọn kan ò jáde nínú ẹ̀, ibẹ̀ làwọn kan kú sí, ibẹ̀ làwọn kan jáde, wọ́n sì lẹ́rìí. Ó di tíwọ́ náà kó orí wọ́n jáde nínú aginjù àìrówó ná, àrọ́wọ́ yọ, àìláṣeyọrí. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde nínú aginjù yìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa mú mi jáde nínú aginjù yìí. Ìgbà aginjù àìrólùrànlọ́wọ́, àìráláàánú, ní orúkọ Jésù, àìrógbòlò. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi jáde nínú aginjù yìí, nínú aginjù àìsàn yẹn. Ó yá, jáde, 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 jáde nínú aginjù àìrọ́wọ́ yọ, nínú aginjù àìrówó ná, ní orúkọ Jésù, nínú aginjù àìláṣeyọrí oore kan, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Mú mi jáde nínú aginjù yìí ní orúkọ Jésù. Ó yá, aginjù àìrólùrànlọ́wọ́, àìráláàánú, àìrólóore ńlá, ẹmọlọ́run lánàá, gbàdúrà. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wà. Ọlọ́run mi, mú mi jáde nínú aginjù yìí, nínú aginjù tí mo fa ayé ara mi sí, nínú aginjù tí mo fi iṣẹ́ mi sí. Ọlọ́run lánàá, gbàdúrà. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa mú wa jáde nínú kúrò nínú aginjù, ìwà aginjù ìjìyíjú ní gbogbo ànígbàdúrà. Ó náà kó jáde tọmọtọmọ ní orúkọ Daddy, bring me out of this wilderness of life. Ẹ mú mi jáde ńbẹ̀ tilétilé, ẹ mú mi jáde tíṣẹ́tíṣẹ́, ẹ mú mi jáde. Ẹ pọ orúkọ Jésù. Ó náà kó jáde nínú aginjù yẹn ní orúkọ Jésù. Ó náà kó jáde nínú aginjù yẹn, nínú aginjù àìrólùrànlọ́wọ́, nínú aginjù àìrólóore, àrá láàánú, ní orúkọ Jésù, nínú aginjù àṣetì àtàmúbọ́. Ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú mi jáde. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, jáde nínú aginjù yẹn, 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 nínú aginjù àìrólóore yẹn, ní orúkọ Jésù. Ẹ mú ayé àwọn yẹn jáde láàárọ̀ yìí nẹ. Ẹ jáde nínú aginjù, ẹ jáde nínú aginjù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo májẹ̀mú, gbogbo àbá àti ète èèyàn ètò ní kí n kú sínú aginjù yìí yóò di asán lónìí. Ọ̀pọ̀lọpọ̀ bá ogun rẹ̀ kú, ọ̀pọ̀lọpọ̀ kò rí bọ̀ yé.
Ọ̀pọ̀lọpọ̀ ò jáde níbi táyé jù sí tí ẹ ò ní rí bẹ́ẹ̀. Ó jáde. Sàmì dáadáa mi gbọ́, ó jáde. Ipò rẹ yóò yí padà. Ọlọ́run yóò ṣe ohun rere nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò jáde nínú ogun yẹn o. Á dàbí pé Ọlọ́run ò ń gbàdúrà. Ogun ń gbọ́. Ẹlòmíì ò rí bí jáde. Ó jáde lórúkọ Jésù. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo májẹ̀mú, gbogbo ìṣe òkùnkùn, gbogbo agbára kágbára, gbogbo ètekéte ní orúkọ Jésù, gbogbo ẹ̀jẹ̀kẹ́jẹ́ nínú ayé lórí ayé mi, èyí tó fẹ́ kí n kó omi tí mo wà yìí, ó yá di asán. Olúwa sọ di asán. Agbára jíǹde sọ di asán. Gbogbo agbára tí ò fẹ́ kí n kó omi tí mo wà yìí, ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Ọmọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà agbádìgaroso torí màsà rádéńtèrèbó sóńtóyàwó. Ẹ kó orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé dìde, agbára náà kó bẹ̀ sí di asán. Gbogbo májẹ̀mú tó di ayé ẹni mọ́lẹ̀, gbogbo májẹ̀mú tó lé olùrànlọ́wọ́ sá, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀, tí ò jẹ́ kó láyọ̀ rere yẹn, gbogbo májẹ̀mú ajínigbé, gbogbo májẹ̀mú aṣọ ìlú fún, ẹ pé orúkọ Jésù, kó bẹ̀ sí di asán báyìí o, kó bẹ̀ sí di asán báyìí o, kó bẹ̀ sí di asán báyìí o. Ẹ gbàdúrà kí májẹ̀mú yẹn kó bẹ̀ sí di asán báyìí o, ní orúkọ Jésù. Kí májẹ̀mú yẹn kó bẹ̀ sí di asán báyìí o. Ọlọ́run lánàá gbàdúrà kí májẹ̀mú yẹn kó bẹ̀ sí di asán báyìí o, ní orúkọ Jésù. Májẹ̀mú yẹn kó bẹ̀ sí di asán báyìí o. Ó yẹ pé Jésù. Májẹ̀mú adánidúró, májẹ̀mú ajínigbé, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí n bọ́ lọ́wọ́ ohun tí mo wà yìí, èyí tí ò fẹ́ kí n rí ìwòsàn ayé mi, èyí tí ò fẹ́ kí n rí ọmọ gbẹ́jọ́ láyé, májẹ̀mú yẹn, gbogbo agbára yẹn, gbogbo ipá yẹn lórí mi, lórí ayé wọn yẹn yìí, Olùgbàlà, Olúwa sọ di asán. Màtórí mi sọ́ntórí ma rosuntórí mẹ́kẹ́lẹ́ wọ́. Ó yẹ gbàdúrà, májẹ̀mú yẹn kó di asán o. Májẹ̀mú ajínigbé kó di asán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orin yẹn sọ: Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. Gbọ́pọ̀ Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbé. Mo fẹ́ kó kàn sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà gbóhùn mi lórí ọmọ, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. Olúwa gbóhùn mi, bàbá. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. Olúwa, Olúwa jọba ní bí ó bí ọdún mú wa aládùúrà ní níbi àgbélébùú. Ẹ pe orúkọ Jésù. Olúwa tù mí lára. Ẹnìkan, iná ń jó lórí rẹ. Orúkọ Jésù, Olúwa tù mí lára. Gbogbo ẹni tí iná ń jó lórí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run kó pa iná yẹn lórí ayé rẹ. Ṣàmì dáadáa. Olúwa tù mí lára, Olúwa tù mí lára, Olúwa tù mí lára. Ẹnìkan gbàdúrà, Ọlọ́run kó tù ọ́ lára. Gbogbo iná tí ń jó, gbogbo iná ọ̀tá tí ń jó, kí Ọlọ́run kó bomi pa lọ́wọ́lọ́wọ́. Ọba Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àṣẹ ìtùlára kó jáde o. Olúwa kó tù ọ́ lára, o gbọ́dọ̀ dààmú mọ́. Olúwa tù mí lára, mi gbọ́dọ̀ jìyà mọ́.
Olúwa tù mí lára, ojú ò gbọdọ̀ tì mí. Ojú owó ò gbọdọ̀ pọ́n mi mọ́ bàbá. Mi ò gbọdọ̀ ṣe aláìní. Ó yẹ Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa tù mí lára, kó gbàgbé ìgbélu mi fún mi o. Fẹ́ kí ọkàn mi balẹ̀ lórílẹ̀‐èdè yìí. Èmi náà fẹ́ láṣeyọrí ohun rere sẹ́. Olúwa tù mí lára, kó yìí mi sókè. Ọlọ́run lánàá gbàdúrà. O ò bá pe Jésù pé kí ẹ̀yìn kó tù ọ́ lára, kí ọ̀nà àbáyọ ńlá kó là fún ọ. Ọlọ́run lánàá gbàdúrà. Ọlọ́run kó tù ọ́ lára. Olúwa tù mí lára, kí ìṣe ayé mi kó ṣojú mi. Ní orúkọ ògbúdọ̀ jìyà lásán. Ní orúkọ Jésù. Ó dà kó jèrè ọmọ láyé o. Olúwa tù mí lára, kémi náà rí tèmi gbẹ́jọ́. Ó dà kọ́lọ́run kó nu omijé rẹ nù. Ẹ pé orúkọ Jésù. Olúwa tù mí lára. Gbogbo iná tí ń jó, Olúwa bomi pa lónìí. Gbogbo iná ogun, Olúwa pa lónìí. Gbogbo iná ogun, gbogbo iná ìnira. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bomi pa lónìí. Gbogbo iná ogun, gbogbo iná ìnira, Olúwa bomi pa lónìí. Gbogbo iná ogun, gbogbo iná ìnira, Olúwa bomi pa lónìí. Orúkọ Jésù dáadáa. Gbogbo iná ogun, gbogbo iná ìnira, Olúwa bomi pa lónìí. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo iná ogun, gbogbo iná ìnira, Olúwa bomi pa lónìí. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ẹ kú orúkọ Jésù bí tẹ́ wà. Gbogbo iná ogun, gbogbo iná ìnira. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kú orúkọ Jésù. Ẹ sọ fún gbogbo alágbára tó ní kí n má rọ́nà lọ, Olúwa mi dójú tì í. Alágbára tó ní kí n má rí ọ̀nà lọ, Olúwa dójú tì í. Gbogbo alágbára tó ní kó má rọ́nà lọ, Fáráò ní àwọn ọmọ Ísírẹ́lì ò ní lọ, ṣùgbọ́n ìtìjú ló gbẹ̀yìn rẹ̀ kẹ́yìn. Àtòun àti kẹ̀kẹ́ ogun àtológun, gbogbo ẹ̀ lọ́rọ̀ dà sínú òkun pupa. Ìtìjú mú. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo alágbára tó ní kò sí ọ̀nà, gbogbo agbára tó ní kò sí ọ̀nà àbáyọ, ẹ pe orúkọ Jésù. Olúwa dójú tì í. Olúwa dòfìyanu mi dójú tì í. Olúwa fàṣeyọrí mi dójú tọ̀tá mi. Ìyẹn náà pé wípé ohun tó lè dójú tì náà ni ohun tó ní ẹ lè ṣe yẹn, wọ́n á rí tẹ́ ẹ ṣe. Ọmọ tó nílò rí ní wa, ọ̀tá lé lọ́mọ yìí, ọmọ mi nì. Ìtìjú náà bọ̀ tá náà. Ẹ gbàgbà ló bọ̀ lé, ẹ máa lè wá ní ẹ̀sùn. A rò pé ò lè wá mọ́ ni. Òrùlé àmọ́ sáìrì kòríà lẹ́sàn torí mi kà á fẹ́ ṣe nǹkan báyìí, ẹ gba ilé. A rò pé kó má rò wọ́ mọ́ ojú rọ́wọ́ yọ. Olúwa dójú tì í. Olúwa dójú tì í. Dójú tó ogun ayé mẹ́, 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 dójú tó ogun ayé mẹ́. Ọmọlọ́run lánàá gbàdúrà kọ́lọ́run ó dójú tó ogun ayé rẹ̀ ní orúkọ Jésù. Ẹni máa ń sọ ní dójú tó ogun ayé mẹ́, dójú tó ogun ayé àwọn èèyàn yìí. Ó dọ́ kí ogun yẹn má gbèrí mọ́ ní orúkọ Jésù. Ó dọ́ kí ogun yẹn kó wọlẹ̀. Olúwa dójú tó ogun ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo tí wọ́n ti ń dààmú ní orúkọ Jésù, tí wọ́n ti ń pòrú ọkàn ní orúkọ Jésù. Olúwa dójú tó agbára náà. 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 Mọ́lọ́run lánàá gbàdúrà kí ẹni máa ń sọ kó dójú tó ogun náà, kó dójú tó agbára náà ní orúkọ Jésù. Olúwa dójú tó ogun náà. Olúwa dójú tó agbára náà. Olúwa dójú tó ogun náà. Gbàdúrà sẹ́ Ọlọ́run kó dójú tó ogun yẹn, ogun àrólùrànlọ́wọ́, àrọ́mọ bí àráṣeyọrí. Olúwa dójú tó agbára náà. Ẹ pé orúkọ Jésù. Ó dákẹ́ agbára yẹn kó mọ̀fọ́ lórí ayé wa lónìí ní orúkọ Jésù. Ó dákẹ́ agbára yẹn kó mọ̀fọ́ lórí iṣẹ́ wa lónìí o ní orúkọ Jésù. Ó dákẹ́ agbára yẹn kó mọ̀fọ́ lórí ayé àwọn ọmọ wa lónìí ní orúkọ Jésù. Ó dákẹ́ agbára yẹn kó mọ̀fọ́ ní gbogbo ọ̀nà wa sẹ́. Olúwa dójú tó agbára náà. Olúwa dójú tó ogun náà orúkọ Jésù sẹ́. Olúwa dójú tó agbára náà. Olúwa dójú tó ogun náà ní orúkọ Jésù. Wàá gba ajínigbé, wàá gba afárí ẹni sẹ́yìn. Gbọ́ àdúrà. I Messiah. Thank you, my daddy. In Jesus' name we pray. Mo gbàdúrà fún kan tó wà nú àdúrà yìí. Màá kóra gbà fún ọ ní ìyá rẹ, ẹni tó bí yín, ẹni tí mo ń gbàdúrà fún yín. Ohun tí mo kọ̀ rí nìyí tí mo máa nǹkan tí mo máa kọ́. Ẹni tó bí ẹni tí mo ń gbàdúrà fún yín, ó jẹ́ ìbejì. Tẹ́ bá wo mọ́mì yín, ẹni tó bí yín, má jẹ́ sọ pé mọ́mì tàbí daddy, ṣùgbọ́n nínú ẹni tó ibi tó ti jáde, ìbejì ni. Ó jáde nínú pé tàbí nínú ìbejì lẹ́ni ẹ ti jáde, tàbí ká mo sọ pé kí bí ìbejì mọ́mì mi or daddy mi. Ẹni tí mò ń gbàdúrà fún nìyẹn. Mi sọ pé ó bí ìbejì. Ẹni ẹgbẹ́ mò ń gbàdúrà fún pé Ẹni tí mo fẹ́ gbàdúrà fún yìí, inú ìbejì ló ti jáde, tàbí parent ìbejì ni. Wọ́n á gbàdúrà, ọwọ́ agbára kó jáde sí ayé rẹ lọ́wọ́ yìí. Ọwọ́ agbára tí ń gbé ogun mì pátápátá. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń dá ogun dúró. Ọwọ́ agbára tí ń dá ogun dúró. Ọwọ́ agbára tí ń gbé ogun mì, lórúkọ Jésù, kó jáde sínú ayé yín lọ́wọ́. Ọwọ́ agbára tí ń gbé ogun mì. Ọwọ́ agbára tí ń dá ogun dúró. Lórúkọ Jésù. Ìwọ agbára náà jáde lọ́wọ́ báyìí. Gbogbo agbára jáyé ẹni sí òwò. Gbogbo ipá dójú ti ayé ẹni. Ní orúkọ Jésù, gbogbo afáfá ayé ẹni sí ẹ̀yẹ. Ogun yẹn kó parẹ́ lónìí. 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 Ìdààmú yẹn kó tán lónìí. Ìdààmú yẹn kó tán lónìí. Lórúkọ Jésù, in any area that you are going, you are passing through things now. Mo sọ nípa agbára àṣẹ Ọlọ́run. Mo sọ nípa agbára Olódùmarè. Ogun yẹn kó dáwọ́ dúró. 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 Nínú ayé yín lónìí, ogun yẹn kó dáwọ́ dúró. Lórí ọmọ lónìí, ogun yẹn kó dáwọ́ dúró. Lórúkọ Jésù, kó dáwọ́ dúró. Ìyanu ńlá ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Kó ṣẹlẹ̀. Gbogbo agbára jáyé ẹni wòwò. Agbára náà kó ṣẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Gbogbo ohun tó wúlò fáyé mi táyé rì mọ́lẹ̀. Ohun tí mo rí pé like a jug. Jug yẹn fẹ́ jẹ́ blue, fẹ́ jẹ́ white and blue. Jug tí èèyàn fi mú mi yẹn ni o. Bí àgé báyìí. Wọ́n á gbà tí gbàdúrà ṣe díẹ̀ o. Pátá gbàdúrà, mo rí pé bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ rí kíní yẹn mọ́lẹ̀. Hallelujah. Ó fẹ́ dàbí jug báyìí ni. Blue, white and blue ni. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olú Ọlọ́run alààyè tó pọ̀ nípa tagbára. Gbogbo tó wúlò fáyé mi, èyí táyé fẹ́ rì mọ́lẹ̀. Gbogbo tí ayé tó wúlò fún mi, èyí táyé fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ìwé ìgbélú wúlò fún ọ. Láì níwèé ìgbélú, nílùú èbó, èyí ó máa sá káàkiri ni. Báwo ni ẹ ṣe fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ gbà èèyàn lè dé orílẹ̀-èdè lẹ̀. Ẹ o, arábìnrin kan ní mo bọ̀ àdúgbò yẹn tí wọ́n ń gbé stumble sí. Ó ní "My homeless in London." Àyè báwo ló ṣe sọ? Ọlọ́run ló mọ̀. Ó ní òun fi Nàìjíríà lẹ̀, òun wá di homeless in London. Bẹ́ẹ̀ ni, ìgbà tí ò ní nǹkan kan tó fi ṣe nǹkan bẹ̀. Kò sọ̀rọ̀ pé abeg sàrí. Hallelujah. Ẹ o, gbàdúgbò bẹ́ẹ̀ ni. So ó dán kí ìyanu yẹn kó ṣẹlẹ̀. Gbogbo tó wúlò fáyé mi táyé fẹ́ rì mọ́lẹ̀. Gbogbo tó yé mi tí ayé fẹ́ gbà lọ́mọ mi lọ́wọ́. Ọlọ́run dá padà. Àti ilé táyé ti rì mọ́lẹ̀, bá mi wú jáde. Ohun tó wúlò fún mi tí ayé fẹ́ rì mọ́lẹ̀. Olúwa, bá mi gbà jáde lọ́wọ́ wọn. Olúwa, gbà jáde lọ́wọ́ wọn. Olúwa, gbà jáde. Ògo tó wúlò fún wa táyé fẹ́ rì mọ́lẹ̀. Ògo tó wúlò fún ayé ọmọ rẹ, èyí tí ayé fẹ́ rì mọ́lẹ̀. Olúwa, gbà jáde. Olúwa, gbàgbà tí ò fẹ́ kógo tàn. Gbogbo agbára ògo mọ́lẹ̀. Gbogbo tó wúlò fún mi, èyí tí ayé fẹ́ gbé pamọ́. Gbogbo ẹgbà tí ọ̀rá rí ni rí ọ. Gbà tí ọ̀rá rí ni ràn lọ́wọ́, yóò sú ọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó wúlò fún mi, èyí tí ayé fẹ́ rì mọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́. Gbogbo tó wúlò fún mi, ọmọ ni, ọkọ ni, ìwé ìgbélú ni, àṣeyọrí ni, owó ni, owó wúlò fún owó dáa. Owó dáa o. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa, gbà jáde, Olúwa, gbà lé mi lọ́wọ́. Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa gbogbo tó wúlò fáyé mi, èyí tí ayé fẹ́ rì mọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà jáde. Níbo ló wà, màmá? Orúkọ Jésù. Gbogbo tó wúlò fún ìpín rẹ, gbogbo tó wúlò fún ògo rẹ, ayé ọmọ rẹ, èyí tí ayé fẹ́ rì mọ́lẹ̀, Olúwa gbà tẹ́lẹ̀ tó ti rì mọ́lẹ̀ ni. Olúwa wú jáde. Ògo tó ti rì mọ́lẹ̀ ni o. Ògo tó ní kò ní tàn, Olúwa gbà jáde. Olúwa wú jáde.
Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Olúwa gbà jáde. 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 Ògo ayé mi gbà jáde. Ògo ayé ọmọ mi gbà jáde. Ògo ilé mi gbà jáde. Gbogbo tó wúlò fún mi, èyí tí ayé fẹ́ rì mọ́lẹ̀, ìwòsàn ní àgọ́ ara rẹ̀, ìwòsàn wúlò fún ọ. Ìmọ̀ra ẹ àìsàn òye àgọ́ ara, ní orúkọ Jésù. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Ó yá, orúkọ Jésù, kọ́lọ́run kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Olúwa ṣe lè fún mi. Bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Jẹ́ n rí bá ti ṣe. Jẹ́ n rí ọ̀nà tí màá gbé gbà. Tàbí ìtìjú ò lè ṣẹlẹ̀. Fèmí ni báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí o? Pé báwo ọ̀nà mo wá fẹ́ gbé gbà? Ẹ jẹ́ kí ẹ sọ fún Jésù, Olú Ọlọ́run alààyè, àti rọ́kọ àti bímọ ni, àti láṣeyọrí ni o, àṣìṣe àti kí bísẹ̀sì dàgbà. Ẹ pé orúkọ Jésù. Olú Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ n rí bá ti ṣe. Jẹ́ n rí ọ̀nà ọ̀tá fẹ́ dènà ọ̀tá. Bẹ́ẹ̀ ni Fáráò rò pé àwọn ọmọ Ísírẹ́lì ò lè níbi ẹ̀yà fẹ́ lọ. Mo ti kọ́nà yín. Go and look at what he told them that did not do them. That go and read book of Exodus. Ohun tó ń sọ pé òun ó ṣe fún wọn, òun á mú wọn, òun á mú àdá, òun á yọ̀ fún wọn lé wọn lọ́wọ́. Ó bẹ̀rẹ̀ sọ gbogbo ẹ̀ tó ti rí pé òun ti kọ́nà ayé wọn mọ́bì kan. Ẹ wá porúkọ mi tó sọ pé òun ti kọ́nà ayé rẹ̀. Mi ò pẹ́ mi ò sọ tó kún tó pé òun ti ẹ. Olúwa, jẹ́ kí n wá rí bá ti ṣe. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà gbégbà. Olúwa, ní ọdún yìí, lórí iṣẹ́, lórí business yẹn, jẹ́ n rí bá ti ṣe. Olúwa, jẹ́ kí n rí ọ̀nà gbégbà. Ojú ò gbọdọ̀ tì mí, Sátánì ò gbọdọ̀ yọ̀ mí. Olúwa Ọlọ́run alààyè, sọ fún Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ n rí bá ti ṣe. Ẹnu Ísírẹ́lì, jẹ́ n rí ọ̀nà gbégbà. Jẹ́ n rí bá ti ṣe o. Ọ̀rọ̀ wẹ́ ìgbélu yẹn o. Ọ̀rọ̀ àṣeyọrí mi sẹ́. Ọ̀rọ̀ ògo mi sẹ́. Ọ̀rọ̀ business yẹn sẹ́. Ọ̀rọ̀ ìbùkún àwọn ọmọ ẹ sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí n rí bá ti ṣe. Jẹ́ kí n rí bá ti ṣe. Jẹ́ kí wọ́n á rí ọ̀nà ìgbégbà láyé. Ojú ò gbọdọ̀ tì mí. Ó yẹ ayé ò gbọdọ̀ yọ̀ mí. Wọ́n gbọdọ̀ bèrè pé ìwọ dà. Ó yá, gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí àwọn èèyàn yìí, àwọn tiẹ̀ yìí, kọ́ rí bá ti ṣe. Ó nàgẹ́ wọ́n rí ọ̀nà gbégbà. Ó rí màsáìlà. Ọ̀rọ̀ yìí tẹ́ gbé síwájú Olúwa lónìí, mo ní ọ̀rọ̀ náà kó níyanjú. Ọ̀rọ̀ tẹ́ bá Olúwa sọ láàárọ̀ yìí, mo rí ọ̀nà náà kó ní ìyanjú. Gbogbo ìpòrú ọkàn kó kúrò ní orúkọ Jésù. Gbogbo ìpòrú ọkàn kó kúrò. Ìwọ tí ayé gbéná lé ọ lórí, ó yá gba ìsinmi. Ó yá gba ìsinmi. Ìwọ ìnira ní gbogbo ọ̀nà, jáde. Ó màkàyàn ṣàìrà máa kí orí bí táyà valiva ó sàwúrò táyà. Ìwọ ìnira náà ayé àwọn èèyàn jáde. Ìwọ ìtìjú náà ayé àwọn èèyàn jáde. Lórúkọ Jésù, jáde. Lórúkọ Jésù, jáde. Ìwọ agbára kágbára, jáde. Ìwọ ètekéte, jáde. Lórúkọ Jésù, jáde. Ẹ lọ rí ìyanu Ọlọ́run. Ọwọ́ agbára kó kàn yín. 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 Gbogbo ohun tí ayé ní kó tì ọ́ lójú, ojú ò ní tì ọ́. Gbogbo táyé fẹ́ kó tù lulẹ̀, ò ní lulẹ̀. Lórúkọ Jésù, ò ní dààmú. Gbogbo ọwọ́ àtúnṣe, ọwọ́ àtúnṣe lápò ọdún ayé lọ. Ó yẹ rí tí ń ṣe. Ó yẹ rí tí ń ṣe. Ó yẹ rí tí ń mú. Àdúrà yín kó mú èso jáde wá. Àkókò tuntun láti péré àdúrà lórúkọ Jésù. Àdúrà yín kó mú ire jáde wá. Bẹ́ẹ̀ ṣe jáde láàárọ̀, ẹ̀kọ́ ọ̀run kó bá yín jáde. Agbára jíǹde kó ọdún mi lọ. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Àdúrà yín kó gbà. Oore ọ̀fẹ́ kó dájú fún yín. Ẹ lọ ṣe rere o. Ẹ lọ ṣe rere o. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ rí bá ti ṣe. Ẹ lọ rúnà gbé gbà ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó pè é níjà. Ààbò kó dájú. We activate the angels of the Lord around you to begin to work for you. We activate the angels of the Lord around our life, begin to work over your life, over your children, over your family, in every area of life. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ẹ ní dẹni ẹ̀gàn, ẹ ní dẹni yẹ̀yẹ́. Ó yá, ẹ ti nawọ́ sókè níwájú Olúwa, ẹ ti gbé ohùn yín sókè ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ́rọ́ wọn bí. Àṣẹ wẹ́rẹ́ lórúkọ Jésù kó bà lé ayé. Àṣẹ tó mú yàn lọ sínú ipò lóyún, tó sì mú lọ sínú ipò bímọ, kó bà lé ayé. Gbogbo tẹ́ ẹ nílò láti ṣẹlẹ̀, ó yá kó wá bá yín lónìí o. Ọkọ ni, aya ni, ó yá kó wá bá yín lónìí o. Gbogbo ilé ìta ti bí, ẹ̀jẹ̀ Jésù kò yí wọn ká. Kẹ́kọ̀ọ́ ò ní sọnù. Ààbò dájú o, ààbò dájú o, ààbò dájú o. Kọ́dún tó parí, ò ní gba lẹ́tà ọ̀fọ̀. Ṣàmì dáadáa. Àmín. Orúkọ Jésù, ò ní banújẹ́, ò ní gba lẹ́tà ọ̀fọ̀, ò ní banújẹ́. Ìròyìn burúkú ò ní bọ́. Kọ́dún tó parí, ìyẹn ìròyìn burúkú ò ní bọ́, ò ní gbọ́, kò ní ṣẹlẹ̀. Tabalẹ̀ májẹ̀mú tí ọ̀tá ti kọ, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ààbò dájú. Ó tẹ́ fẹ́ lọ ṣe, kọ́rùn kó fún yín ṣe, ẹ lọ rí gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà ẹ̀ tẹ̀síwájú ní àárọ̀ yìí láago 6. And also tonight is a night of power, which is going to happen at 10 p.m. At For Christ Cabinet at the center, at a place of worship. Also, the grace will be live by God's grace on YouTube also. I know the Lord of God is going to answer your prayer. Ọlọ́run ó dá yín lóhùn. Lórúkọ Jésù, afẹ́fẹ́ rẹ̀ kó kàn yín o. Ẹ lọ rà àánú gbà. Ẹ ṣe fẹ́ jáde lẹ́nu, kọ́lọ́run kó bá yín jáde. Ààbò Jésù dájú. Ìṣẹ́gun tọ́lọ́run ti fún yín kó di mímọ́, kó fara hàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Thank you for being here. God bless you. Bye.